Èyí lágbára Ọlọ́run West ní ọ̀jẹ̀, torí Fúlàní wọn níyàwó ẹ lóyún, ó nífẹ̀ẹ́ tí kò gan-an nítẹ̀ lọ́rùn. Èyí tí àwa ń fetí gbọ́ àti iṣẹ́ àwọn èèyàn kan, ó fi hàn wá pé lágbára Ọlọ́run West ló kàn. Ṣùgbọ́n ẹ jẹ́ káwọn náà múra o. Wọ́n pẹ́ West lọ́kàn, West ló ní ẹgbẹ́ jù nísìnyí. Ẹ jẹ́ àfihàn ní kò dábàá bí ìbò ilé ìdáṣe tá a bá máa ṣe ń bẹ̀. Ẹ dákun, mo pè wá, gbogbo tá a bá ní ilé yá ná sí o, kí a má lò ó jáde pé ẹgbẹ́ ẹlẹgbẹ́ ń bẹ West ẹ̀jẹ̀. Ẹ jẹ́ á múra sí ìbò yẹn. Lẹ́yìn ó tiẹ̀ yí, wọ́n mọ̀ pé wọn ò ní lè yí lérò yìí o. Lọ́dọ̀ tèmi, wọn ò ní lè yí. Mo sọ lánàá nígbà tá a ṣe campaign wípé ẹni tí ó bá yí ìbò, lágbára olóòkú torí ẹ̀ ní ó jíṣẹ́ fún ní òkú torí rẹ̀ ní ó lọ jíṣẹ́ fún ní ọ̀rẹ́. Nígbà bá dìbò tá a kà lójú ara wa, ṣé ọmọ náà tí yóò lè gbèlú, ọmọ jẹ́ yí fún yóò lè gbèlú, kí í ṣe òbítíbitì ìbò tí wọ́n fi nà mọ́lẹ̀, ó àríkò méje, ó pé ìwọ lọ́kàn kò tí kàn ó, òun kò ní lè gbèlú fúnlẹ̀ ní ọmọ pariwo pé ẹmẹ́rin wọn pa ni. Ọmọ lẹ́tí ọ̀gá tá a ṣe ní 1983, ẹ̀yà rẹ̀ dẹ́ lẹ́yìn tí àlàbí ọlọ́run lá fúnlẹ̀ ló sá lọlé kọ́nẹ́ẹ̀lì. Ẹni tá a fẹ́ yíbò fún, ó sá lọlé kọ́nẹ́ẹ̀lì ní lóní kó bá dé gbòòrò wọn pa ẹ̀fà ló kò kéde kọ́ lọ wọlé. Nígbà yẹn tí ajá ń gbìjà tó ní wọn pa tó bá wọ̀ gbòòrò ká ajá bá hàn náà lórúkọ kílẹ̀ wà kílẹ̀ wà ìdààmú sí ẹ má sọ̀rọ̀ ẹlẹ́ni lò Adégòkè lọ wọlé. Ẹ má jẹ́ aṣojú, mo bẹ̀ wá sójú Ọlọ́run. Ó lè yíbo ẹ bá dúró dìbò yìí, wọ́n ṣe kí ó yí o. Eléyìí is a test for sincerity of West Senatorial District. Kọ́mẹ̀jẹ̀ pariwo lásán la jẹ́. Ẹ jẹ́ á rí pé a lọ síbi ìbò yìí, kẹ́sì ní pé a gbìyànjú níbẹ̀. Ọlọ́run ní ẹgbẹ́ jẹ́ máa lọ ṣùgbọ́n náà rò wíká.